Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ó ṣe ní láàánú wípé show kékeré tí mo rọra ṣe ní alẹ́ àná, ẹ̀yin kan ọlọ́pọlọ dúdú tí ọpọlọ yín ti jòòrò, ẹ̀yin tó yẹ pé ó yẹ kí wọ́n lọ wá inú kànga kan, kí wọ́n kó yín sínú ẹ̀, kó wá dáná sínú kànga yẹn, kó wá dé pa. Ẹ wá lọ ń comment lórí page mi, ẹ ń sọ wípé why tó ṣe ń ká èmi lára. Wọ́n ní àwọn ọmọ kú, ẹ ló ń ká mi lára gẹ́gẹ́ bí abiamọ. Ẹ̀yin kan tiẹ̀ tún sọ wípé APC lèmi, Governor Ṣèyí Mákindé PDP. Ẹ rí pé orí yín ti dàrú. Ẹ̀yin kan tún sọ wípé kí ló kọ governor ń bẹ̀. Màá wá sọ nǹkan tó kọ governor ń bẹ̀ fún yín láàárọ̀ yìí. With due respect to Governor Ṣèyí Mákindé, Governor Ṣèyí Mákindé gógó ò lè sọ wípé kí ló kan òun ń bẹ̀ àbí kí ló kan àwọn ń bẹ̀. Ẹ mọ reason? Because I know he's educated and I know wọ́n mọ qualities of a good leader. Wọ́n dẹ̀ mọ̀ wípé olórí ogun lógun máa ń dojúkọ. Wọ́n mọ̀ wípé èèyàn láti wà accountable, pé leader ló máa ń wà accountable fún nǹkan tó bá ṣẹlẹ̀. Torí ẹ̀yin tí orí yín ti dàrú, ẹ̀yin sycophants, ẹ̀yin àríjẹ nídìí màdàrú, tẹ́ ẹ̀ ń sọ pé kí ló kọ governor ń bẹ̀. I'm a nurse, mo ń ṣiṣẹ́ nínú ward. Tẹ́ni tí ń bá ṣẹlẹ̀ nínú ward, kó má sí manager mi ń bẹ̀ kó tó pe nurse. Tígbà tí ó bá ẹni tí bá ṣẹlẹ̀, manager mi náà máa pè pé báwo ló ṣe manage ward. Torí yín ti dàrú, tẹ́ ẹ̀ lọ́pọlọ. Manager mi náà máa pè pé báwo ló ṣe manage ward. Kódà kí n ṣe duties tèmi ní pé tí nǹkan bá ṣẹlẹ̀, tá bá ní sídẹ̀, kí n dẹ̀ ṣe duties, kí n dẹ̀ kúrò ń bẹ̀, kí n ṣe report. Manager mi ló máa lọ interpret duties yẹn nínú safety huddles meeting tí wọ́n máa ń ṣe láràárọ̀. Ẹ̀yin ọlọ́pọlọ dúdú, ẹ̀yin ọlọ́pọlọ jóná, ṣé Governor Ṣèyí Mákindé wọn ò ní media person? So ìgbà tí wọ́n call Governor Ṣèyí Mákindé out, ẹ̀yin nuisance, ẹ̀yin ajá, dogs, dìgbòlugi, ẹ lè bọ́ta láti sọ wípé wọ́n call Governor Ṣèyí Mákindé out. But ìgbà tí Naomi lọ ṣe interview ní Àgídìgbò, ọpọlọ yín, ẹ̀yin media person, ọpọlọ yín ò sọ fún yín pé láti protect, láti guide governor yín, ẹ ń láti wà at alert, security conscious, ẹ ń láti wà security conscious débi pé ẹ máa fúnra yín step in wípé, ah, nǹkan tí Naomi fẹ́ ṣe yìí, no, ẹ tètè step in. So ẹ rí yẹn, ṣùgbọ́n ẹ rí ibi tí wọ́n ti ń blame Governor Ṣèyí Mákindé, ẹ ti ya wèrè. Ẹ rí ibi tí wọ́n ti lọ ṣe interview lágídígbò tí wọ́n tí kò àwọn nǹkan kan ò right. Ẹ̀yin media person wọn, ẹ rí. Ẹ̀yin media person wọn, ẹ rí ibi tí Naomi àti Commissioner for Women and Social Inclusion, Madam Tóyìn Balógun, ẹ rí ibi tí wọ́n ti wà pẹ̀lú Naomi kẹ́tẹ̀tẹ̀ mọ nǹkan security measures tẹ́ máa fi, ṣùgbọ́n ẹ rí ibi tí wọ́n ti blame governor. Olórí ogunlógún máa ń dojúkọ. Governor Ṣèyí Mákindé go ò lè sọ pé èèyàn ṣe máa blame àwọn àbí èèyàn ṣe máa dárúkọ wọn, because àwọn ni governor. Orí yín ti burú. Àwọn ni governor, kò sí ẹni tó máa call out. Tí nǹkan bá ṣẹlẹ̀ ní ward mi, manager mi náà máa call out, manager mi ló máa defend ward mi ní safety huddles. In tó máa ṣẹlẹ̀ ni wípé tí manager mi bá rí pé mi ò ṣe nǹkan dáadáa, manager mi ló máa fẹ́ mi ní report tí Governor Ṣèyí Mákindé máa fire gbogbo àwọn media person wọn tó láwọn lórí wọn burú. Governor Ṣèyí Mákindé, tó bá wọn bá ṣe ń call wọn out, àwọn máa call làwọn tó yẹ kó ṣiṣẹ́. Irú Madam Tóyìn Balógun yìí, ó yẹ kó answer questions because ó wà wí ẹ̀ pé wọ́n fẹ́ ṣe kinní yẹn. But mi ò ní problem pẹ̀lú Madam Tóyìn Balógun, mo ní problem pẹ̀lú Governor Ṣèyí Mákindé, nítorí Governor Ṣèyí Mákindé is the governor. Àwọn náà wà in charge, àwọn náà máa wà accountable for anything tó bá ṣẹlẹ̀. Olórí ogunlógún máa dojú kọ. Ẹ mọ̀ wípé ó ń ta yín lára pé mo call governor out, ṣùgbọ́n ẹ mọ̀ lórí social media pé wọ́n call governor out, ṣùgbọ́n ẹ sí lórí social media nígbà tí Naomi lọ ṣe interview. Ẹ situational awareness yín, ẹ spread tentacles yín, ọpọlọ yín ò sọ fún yín pé àwọn nǹkan kan wrong. Ẹ ọpọlọ yín ò sọ fún yín pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nísìnyí ẹ ń jáporó, ẹ ní wọ́n ṣe APC, wọ́n ṣe PDP, wọ́n dárúkọ ẹ Governor Ṣèyí. Ta ni mi ìbá wá dárúkọ? Ṣé Ọládàpọ̀, ẹ Governor Dàpọ̀ Abíọ́dún ni máa dárúkọ ni? Tó bá ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn, àwọn náà ni máa dárúkọ.
Ọmọ tó wà lọ́ṣun tí wọ́n fi sí prison nítorí ẹdìyẹ, Governor Adeleke ò sí ń bẹ̀ ńgbà tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ńgbà tó ṣẹlẹ̀ nísì, màmá yẹn call out Governor Adeleke, gbogbo àwọn èèyàn call out Governor Adeleke. Ìgbà tí Governor Adeleke take action, èmi mo gbé picture wọn sórí page mi láti celebrate wọn because leader ni wọn. Tí wọn bá tí take action gan, àwọn kọ́nà dájọ́ ẹ̀wọ̀n fọmọ yẹn bá wà làwọn àwọn olórí ogun, àwa àwọn làwa máa dojú kọ. Kẹ kó sì dànù, ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́pọlọ, nítorí pé ẹ ti mọ̀ pé governor yẹn máa call yín out. Gbogbo ẹ̀yin media person ló láti call out, torí nígbà tí Kẹ́mi Badenoch tó sọ nǹkan, torí idiot yìí kan sọ pé ẹ ṣé wà lórí social media, ó wà lórí social media, ṣùgbọ́n ẹ wà lórí social media nígbà tí mo call wọn out lánàá. Ẹ gbọ́ pé mo call wọn out lánàá, èdè sí lórí social media. Kẹ́mi Badenoch, nígbà tí vice president call ẹ̀ out, ṣé Kẹ́mi Badenoch ṣé ó wá sí Nàìjíríà wá sọ nǹkan tó sọ ni? Ìgbà tí TVC gbé ọ̀rọ̀ Kẹ́mi Badenoch, ṣé wọ́n wá sí London wá gbé ọ̀rọ̀ ẹ̀ ní? Ṣé kò sórí social media náà ti rí? Èyí tẹ́ ẹ bá fẹ́ rí tó bá concern yín, òun lẹ fẹ́ rí. Èyí tó bá concern safety mẹ̀kúnnù, ẹ ò ní interest nínú ẹ̀. Èyí tó yẹ kẹ́ ẹ gbájúmọ́ tó jẹ́ safety mẹ̀kúnnù, ẹ ní interest nínú ẹ̀. Nígbà tí Kẹ́mi Badenoch sọ̀rọ̀, àwọn Mọ́ráyọ̀ gbé jáde ní TVC, wọ́n analyse ẹ̀. Vice president ó sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn kọ̀ọ̀kan, bàbá Fani Káyọ̀dé ó sọ̀rọ̀ lórí ẹ̀. Bọ̀bọ̀ kan báyìí, ṣé gúdà àbí kí lorúkọ bọ̀bọ̀ yẹn, ó sọ̀rọ̀ lórí ẹ̀. Ìgbà tó torí pé ẹ rí lórí social media, so ẹ rí interview. Ẹ̀yin media person Governor Ṣèyí Mákindé, ẹ rí interview. Àgídìgbò wá kéré nínú ayé débi wípé ẹ ní rí interview tó lọ ṣe ní Àgídìgbò. Tí ò bá tiẹ̀ ẹ bá wá rí interview tó lọ ṣe ní Àgídìgbò, ẹ rí òun àti Madam Tóyìn Balógun, Commissioner for Women and Social Inclusion, ẹ rí pọ̀. Àbí Tóyìn Balógun kò ń ṣe cabinet Ṣèyí Mákindé ló wà? Orí yín ti burú. Tẹ bá ń sọ̀rọ̀, àwa kò ní sùn ká kọrí síbì kan náà. Ẹ̀yin wá ń sọ lórí platform pé kí ló kọ governor ń bẹ̀. Governor Ṣèyí Mákindé gan ò ní sọ pé kí ló kọ àwọn ń bẹ̀. Governor Ṣèyí Mákindé kò ní sọ wípé kí ló kọ àwọn ń bẹ̀. Ó máa àwọn tó wà tó máa yẹ kó wà accountable, àwọn media person, irú Madam Tóyìn Balógun yẹn ló máa call out. Wọn ò ní sọ pé kí ló kọ àwọn ń bẹ̀. Kẹ́ kó sì dànù, ẹ kó sì dànù, ẹ fẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ jógífà. Awítọ́ ẹ̀yin kan ló ṣe oore. Oore kíni? Oore kíni? Ṣóore nìyẹn? Àbí èèyàn wà security, èèyàn wà safety conscious? Even tí èèyàn bá máa bú àgbàlagbà, ibi báyìí mo ti ṣe, mo ti fáwọn èèyàn ní nǹkan ní ọdún. Mo ń bọ̀. Olè ló máa ní kọ́ má rí ìdí òun. Orí yín ti burú. Yínká lẹ̀ ń bá sọ̀rọ̀, ẹ rò pé torí pé mo ti ń sọ̀rọ̀ okó àtòbò, mi ò mọ nǹkan tí mò ń ṣe ni. Ibí ni mo ti ṣe charity. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ṣe charity, owó tẹ bá gbà lọ́wọ́ public, owó ìjọba náà lè máa fi ṣe charity. Ẹ lẹ́ ń ṣe charity, kò síṣẹ́, máa tọrọ owó káàkiri. Wọn ò force èèyàn ṣe charity. Mo ń bọ̀, ìyẹn ò tiẹ̀ ń sọ̀rọ̀ ìní. Ibí ni mo ti ṣe charity. Gbogbo àwọn tí ó hello, gbogbo àwọn tó hello, gbé kọ́ yẹn fún Yomi.
Wọ́n ti lọ sí Nákò.
Oh my God, jẹ́ ń pè. Tí n bá ṣe charity, mo ní àwọn tó máa fún mi, tí mo máa gba ọlọ́pàá síbẹ̀. Ọlọ́pàá yẹn máa wà lẹ́nu gate. Mo máa ṣe débi pé mo máa ṣe badge. Àwọn èèyàn máa gba badge, wọ́n máa mú badge tó wọ́n máa fi sí àyà wọn wọlé. Àwọn ọlọ́pàá máa wà ńbẹ̀. Ìjọ tí àbúrò mi gbà tó ṣe tí ò gba canopy àti chair, mo fojú ẹ̀rí màá bo, nítorí pé mo ti consider pé àwọn màmá kan wà tí wọn ò ní lè dúró. Mo máa consider débi wípé àwọn ìyá kan máa wà tó máa wà diabetic. Torí ẹ̀, tó bá kọ́kọ́ jókòó, èyí tí bá lè fún lómi, máa fún lómi. Èyí tí bá lè fún ní drink, máa fún ní drink. Èyí tí bá lè fún lóúnjẹ kó tó pín nǹkan kan fún wọn rárá rárá. Mo máa consider health condition wọn. Wọ́n dẹ̀ máa jókòó sábẹ́ canopy, abẹ́ bòjì ni. Mo máa fowó gba chair, mo máa fowó gba canopy ni. Tó bá dẹ̀ pọ̀ jù, mo máa ní kó èyí tí bá fẹ́, tí iye tá a bá fẹ́ bá ti wọlé tó báyìí, àwọn tó kù ń ta, màá sọ fún ọlọ́pàá pé kó march wọn, pé kí wọ́n máa lọ, wọn ò gbúdọ̀ dúró síbẹ̀, torí mi ì fẹ́ casualty, mi ì fẹ́ kéèyàn kọ́kọ́ ṣubú.
Èèyàn ṣe charity, ó pe àwọn ọmọ 5,000 ọmọ síbẹ̀, ó lóun ti ń ṣe 4,000. That means pé àwọn ọmọ yẹn ti ń kú tẹ́lẹ̀ àmọ́. That is tó bá jẹ́ pé lóòótọ́ ló ń ṣe 4,000. Ó wá pé 5,000 ọmọ lẹ́ẹ̀kan, ó pè wọ́n sí ìta gbangba tí mọ́tò lè, tí brake lè loose, tó lè tí brake mọ́tò tó lè loose, tó lè wọ àárín àwọn ọmọ yẹn, kó dẹ̀ finish wọn lọ. Ẹ consider yẹn, ẹ̀yin media, ẹ̀yin media Governor Ṣèyí Mákindé, ẹ̀yin Tóyìn Balógun, ẹ ò consider yẹn. Mọ́tò lè wà àárín àwọn ọmọ yẹn lọ, mọ́tò wà àárín wọn lọ. Ẹ béèrè, ẹ̀yin tẹ́ ń ṣe interview, ẹ béèrè pé ambulance mélòó ló ti gbà, ọlọ́pàá mélòó ló gbà, crowd control wo ló fẹ́ ṣe? Ẹ ò mọ̀ pé heat stroke, àwọn ọkọ̀ heat stroke lè pa wọ́n, àwọn ọmọ kan lè ní seizure, àwọn ìyá wọn tó mú wọn wá gan, àwọn míì lè wà diabetics nínú wọn, tó dẹ̀ jẹ́ pé wọ́n máa dúró síbẹ̀ yẹn, wọ́n máa dúró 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 dúró. Ẹ consider gbogbo yẹn. Nǹkan tó bá ti jẹ́ oúnjẹ báyìí, ìmí inú yín ti ń sunkún pé oore ló fẹ́ ṣe. Ìyẹn ò kì í ṣe oore, kárí bàbá ńlá kárí mi ni, because there are ways téèyàn lè fi ṣe kinní yẹn without causing commotion, without making those children vulnerable, without exposing those children to danger. Kárí mi ní ìyẹn ò ń ṣoore, because àwọn ọmọ yẹn, àwọn ọmọ kan wà nínú àwọn ọmọ yẹn ní September tí wọn ò tí sanwó school, wọn ò tí rí school lọ. Why don't you reach out to them individually? Why tó ṣe reach out, tó ṣe sanwó school wọn? Àwọn ọmọ kan wà tí wọn ò ráṣọ. Why tó ṣe lọ sí schools kó ló máa fún àwọn ọmọ yẹn? School tí wọ́n ti ṣe kíní yẹn, I'm very sure school yẹn go lè gba 2,000 ọmọ, 5,000 at a time. Kárí mi ni, ní ò kí ń ṣoore. Kárí mi tó dẹ̀ wà so stupid láti hold, láti jẹ́ kí life àwọn ọmọ ọlọ́mọ kó sọnù. Mo wá ní governor, ẹ̀yin ọpọlọ orí yín ò wá sọ fún yín pé olórí ogun lógún máa ń dojúkọ? Ọpọlọ yóò sọ fún yín pé Governor Ṣèyí Mákindé òun ló lórí ìlú yẹn, òun náà máa pè, òun náà máa béèrè, òun ní president máa béèrè lọ́wọ́ pé báwo ló ṣe jẹ́? Ṣé ẹ rò pé ẹ̀yin individual náà máa béèrè lọ́wọ́ wọn pé báwo ló ṣe jẹ́? Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ ṣiṣẹ́ yín, kójú yín wà, kójú yín tó lé, kó tó kó tójú yín ò tó lé, ló yẹ kí Governor Ṣèyí kó fáyà tó mú láti kọ́. Ẹ mọ̀ gbà tó ti ṣe mọ́ àwọn medical association Ìbàdàn, wọ́n mú case Governor Ṣèyí Mákindé wá fún mi náà. Ẹ rí mi tí mo wá sọ bíbá yìí rí. Èmi ò ń ba ayé èèyàn jẹ́, but I'm a realist.
Hello, Aunty Yinka.
Hello ma.
Ẹ kú ètò mà.
Ẹ ṣé, ẹ ṣé ìyá mi.
Ìbéèrè kan tẹ̀mí kọ́kọ́ ní fún wọn báyìí ni pé ibo ni Naomi wà báyìí?
Àmọ́
Ṣé Naomi wà nílé ẹ̀ àbó wà ní police custody?
Wọ́n ní wọ́n sọ pé wọ́n ti mú, wọ́n náà ti sọ pé wọ́n ti mú, but wọ́n declare pé wọ́n mú Oríyọmí nítorí Oríyọ ẹ pé wọ́n ṣe interview. Yes, ó yẹ kó Oríyọmí náà béèrè àwọn questions kan tí wọ́n béèrè.
Lọ́wọ́ báyìí náà o. Ebó Oríyọmí ń ṣe party lọ́wọ́ báyìí. Oríyọmí ń fáwọn èèyàn kan ló ń fún àwọn ọmọ kéékèèké kan ní nǹkan kan wà program báyìí, àbí?
Ah, èmi ò mọ ọbọ. Nǹkan tá a gbọ́ lánàá ni pé wọ́n mú Oríyọmí, but even bọ́ bá mú Oríyọmí, kí ni reason tó ṣe mú Oríyọmí? Torí pé Oríyọmí ṣe interview, fine. Oríyọmí ò béèrè àwọn questions tó yẹ kó béèrè lọ́wọ́ wọn. Yeah, kó béèrè àwọn questions. Oríyọmí kò wà security conscious, kò wà safety conscious, situational awareness ẹ̀ at that time tó ń béèrè questions, zero ni. So
My issue ni kò sí ìtò tẹ̀sí tó kàn mí kò Oríyọmí. Naomi, wọn nìkan ń lọ sọ́dọ̀ Oríyọmí, ó gbọ́lọ́pàá bíi méjì dání. Ó wá fẹ́ fún àwọn 5,000 ní nǹkan, ọlọ́pàá tó wà ń bẹ̀ bóyá ló pé 10 ní ìtẹ̀rùpọ̀ ọlọ́pàá wà ń bẹ̀. Àbí? So if you can use two policemen, that means the 5,000 people yóò yẹ kán lo, ó yẹ kán lo 10,000 police, àbí? Where are the police? Where are the paramedics?
I'm telling you, no ambulance, nothing.
What is going on?
Nothing.
Àwọn ọmọ tó ń ṣubú yẹn, sáárẹ̀ ni tó lè sáré ṣe CPR fún wọn bẹ̀. Kò sí gbogbo yẹn bẹ̀.
Ẹ wá ń tara pé wọ́n dárúkọ governor.
Torí ọmọ òjò ọmọ lọ o, ọmọ òjò ọmọ lọ o, ọmọ òjò ọmọ lọ o, kó náà ṣọ́ra kó so kó.
Kárí mi eléyìí ò ṣe charity, kárí mi ni show off, show off.
Naomi gan nídìí, ó nídìí ìwé kí ló ń fún wọn yẹn gan-an. Ó nídìí owó lọ́wọ́ tó wà báyìí. Bí ọ̀kan má pàjá lọ́bọ̀ fún gbogbo wa.
Àìmọye ọ̀nà téèyàn lè fi ṣe charity. Ẹ make àwọn ọmọ vulnerable, ẹ expose wọn to danger ní títì gbangba, tẹ́ ẹ mọ condition, ẹ mọ health condition wọn, ẹ dẹ̀ ní paramedics, ẹ ní nurses, ẹ ní first aid, ẹ ní anything.
Ẹ jọ, ẹ̀yin blogger, ẹ gbàwé, ẹ má dákẹ́ lórí ọ̀rọ̀ yìí o. Ẹ má dákẹ́, bá wa kó wọn síta bí ọmọ ọjọ́ 8 o, because ti mọ̀ pé àwọn akúṣẹ̀, àwọn tẹ́bi ń pa làwọn fi nǹkan ṣe, wọ́n á gbà fọlọ́run ni o.
Yóò rí fọ téèyàn lè sọ pé Oríyọmí ní pé ìgbà tó ti béèrè pé kí ni capacity yẹn kò yẹ kó jẹ́ in terms of oúnjẹ. Kí ni capacity? Kí ni safety measures àti precautions tẹ́ ẹ fílẹ̀ ló yẹ kí Àgídìgbò máa béèrè lọ́wọ́ ẹ̀, not capacity.
Naomi àti nǹkan ìgbà tó ń bóyá Yọmí sọ̀rọ̀, ó láwọn ti prepare fún wọn.
Ǹtẹ́ oyin kí nǹkan tó rí Yọmí máa rò nìyẹn pé lóòótọ́ ó ti prepare kọ́tẹ́ni ẹlẹ́ni máa rò nìyẹn.
Prepare fún wọn, that means pé a máa ti bèrè lọ́wọ́ Naomi náà ni pé preparation ẹ ṣe kó lè pa ọmọ 40 ọmọ ni. Ó ní torí ó ní àwọn tó bá dé bẹ̀, ó ní 5,000 àwọn prepare fún pé bọ̀tà àwọn tó bá tún dé pé àwọn ò ní lé wọn tó láwọn ti prepare. Bó ṣe sọ̀rọ̀ nìyẹn o.
Can you imagine? But Oríyọmí will never have thought wípé ó máa fẹ́ ṣerú nǹkan báyẹn. Òun náà ò ti ní gbogbo àwọn orí nǹkan báyẹn now. So torí Yomi go bá tiẹ̀ béèrè gan, you cannot blame him, because at ṣé nígbà tó Oríyọmí ṣe bẹ́ẹ̀ de ṣe bó wọ́n ló pín wọn in batches làwọn ọmọ yẹn wá. So ó máa Oríyọmí gan máa ti fi pé yes, bóyá ó ti put gbogbo àwọn kinní yẹn in place. Ó lè ti rò pé ó ti put gbogbo kinní yẹn in place pé àwọn ti ṣe dáadáa lẹ́ni ẹlẹ́ni ṣe sọ pé àjọ ń ṣe ni.
Káwọn kó lè bá ṣe publicity ni, kò kán Oríyọmí àtọ.
Àtọ̀.
Naomi ní kán bá wa mú o, kò yẹ kí Naomi wà nílé ẹ̀ kó máa jẹun báyìí o.
Mi ò tiẹ̀ fẹ́ dárúkọ bọ̀ àwọn tó ń sọ fún mi.
Kọ́lọ́ má jẹ́ ká fọmọ ṣọdún o.
Wọ́n wá sọ fún mi pé mo ṣe ń pe governor. Ta ni mi ò bá pè? Ṣé Oríyọmí ni mi ò bá pè? Ṣé Oríyọmí ni governor ìlú ni? Ṣé ńgbà tẹ́ lọ ṣe Àgídìgbò wá jẹ́ ibi tí èèyàn ò mọ̀? So ẹ fẹ́ sọ fún mi pé àwọn èèyàn governor yìí ò kí ń listen sí ètò Oríyọmí débi tẹ́ máa wọ̀n pé nǹkan kan wrong nínú interview yìí, nǹkan kan wrong nínú nǹkan tí Naomi ń sọ yìí? Màmá tí Naomi lọ bá, Tóyìn Balógun, ṣé kò béèrè àwọn questions, safety questions lọ́wọ́ Naomi? Kò béèrè. Ẹ wá ní mò ń pe governor. Mi ṣe ní pé governor ni head, ṣebí governor ló head yín. Olórí ogun lógun máa ń dojúkọ. T' anybody bá máa pè gan, governor gan náà máa pè náà máa bá kẹ́dùn. Tẹ bá ní kò concern governor, kí ló dé tí governor fi wá gbé statement jáde tó fi sọ sorry? Torí pé ẹ̀rù ń bà yín. Ó yẹ kí governor deal pẹ̀lú àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ media person, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aṣojú governor, ẹ̀yin tó yẹ kí etí yín kó tó lé kó tó ko, tó jẹ́ pé wọ́n pe governor lẹ gbọ́ nìkan lẹ ń gbọ́. Ẹ gbọ́ nǹkan tó lè ta àbùkù mọ́ governor, kẹ́ tètè arrest ẹ, kẹ́ tètè come, kẹ́ tètè curb ẹ. Ẹ gbọ́ nǹkan tó lè mú kí wọ́n drag governor yín. Ẹ gbọ́ yẹn. Ẹ gbọ́ nǹkan tó lè jẹ́ safety tó lè ṣe àwọn ọmọ ọlọ́mọ léṣe. Ẹ gbọ́ yẹn. Wọ́n láwọn èèyàn lọ síbẹ̀ early, àwọn èèyàn lọ sunbẹ̀. Tó bá jẹ́ pé wọ́n gbé ìgbésẹ̀, àwọn ọlọ́pàá yẹ kó ti wà ń bẹ̀ a day before. Kí làwọn èèyàn lọ sunbẹ̀ fún? Kí làwọn èèyàn lọ sunbẹ̀ fún? Ẹ tó fẹ́ feed 5,000 people, tó dẹ̀ wá sí orí irú radio station níbi tó tẹ́ everybody mọ̀, ó yẹ kó mọ̀ pé tó bá jẹ́ pé 2,000 ló fẹ́ wá tẹ́lẹ̀, times three ló máa wá. Tó dẹ̀ fẹ́ feed minor, tó dẹ̀ mọ̀ pé ìyá wọn máa tẹ̀lé wọn wá, tó dẹ̀ mọ̀ situation country, tó mọ̀ pé ebi ń pa àwọn ará ìlú, táwọn èèyàn dẹ̀ ti ń débẹ̀ a day before, ìyẹn ò yẹ kó ti serve as kíní kan fún ẹ pé no check fún ẹ pé no, jẹ́ kí n wo nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ dẹ̀ ń parọ́. Ambulance wo ló wà on standby? Ẹ ṣe gbé síta. Tá ambulance bá wà on standby, kí ló ń tẹ̀ ń parọ́ ọ̀rọ̀ lẹ́yẹ Saheed? Tá ambulance bá wà on standby, ẹ ṣe gbé síta. Gbogbo ìgbà tó ti ń sọ̀rọ̀, ẹ ṣe show ambulance yẹn ti. Kí ló tẹ yọ lórí burúkú báyìí? Ẹ dẹ̀ ń parọ́. Kí ni irọ́ tẹ̀ ń pa yìí? Kí irọ́ lẹ́tẹ̀ ń pa yìí? Wẹ̀ all fence nǹkan tó open bẹ́yẹn lẹ́ni wẹ̀ all fence. Kí ló tẹ̀ ń parọ́ báyìí? Ayé yín ṣe bàjẹ́ báyìí nílùú yẹn. Wáyé tẹ́ ṣe ń parọ́? Ambulance wo ló wà ń bẹ̀? Ayé yín ṣe porúkú muṣu báyìí torí Ọlọ́run. Irọ́ wo lẹ̀ ń pa pé ambulance wà ń stand by?
Irọ́ wo lẹ́ ń pa pé ibẹ̀ yẹn wà fenced, nǹkan tó ń ṣò tí gbogbo èèyàn rí? Kí ló dé tẹ̀ ń parọ́ báyìí? Security wo ló wà ńbẹ̀ yẹn tí àwọn gbọ́mọgbọ́mọ ò lè wọbẹ̀? Gbọ́mọgbọ́mọ ń wọnú church tí ò tó èrò, wọn ń gbọ́mọ lọ. Ká tó má wàá sọ pé ìta gbangba bẹ́ẹ̀ yẹn, kí lẹ̀ ń parọ́ fún? Kí ló dé tẹ̀ ń parọ́ fún? Kí ló dé tẹ̀ ń parọ́? Lánàá lánàá àbí lánàá, wọ́n níbi tí governor yín lọ, Governor Mákindé, wọ́n lọ́mọ kan faint lẹ́yìn governor, directly behind the governor. Wọ́n lóbìnrin kan faint ńbẹ̀, wọ́n níṣe ni wọ́n ń fà á dìde. Ẹ jẹ́ ń play ẹ̀. Ṣé ẹ ní wèrè nìyí ni? Mo ò fẹ́ play ẹ̀ tẹ́lẹ̀ bọ́ ìtú ọ̀sọ̀ yìí, irọ́ ti ba ìgbésí ayé yín jẹ́. Ń bọ̀.
Program on Governor Seyi Makinde.
Yes, sir.
And I feel I should make a comment. I've been a silent follower, your silent follower.
Yes, sir.
I think for a couple. As of yesterday, ma, I'm saying this. You can quote me. You can actually put it on record, ma. I was with the treasurer of the association.
Okay, sir.
We were invited by the government to a program at the conference center in UI. One of the ushers at the event, the governor was there. Right behind the governor collapsed.
Ṣé gbọ́?
You won't believe it. Somebody collapsed. They were pulling her up to stand on her feet.
Ah ah.
There was ambulance, there was no emergency.
No. Did you say
No emergency team nearby? Right behind the governor. This is it that happened. I'm talking of, this is about, I'm looking at the time now, ma. Exactly around this time yesterday, at the conference center in UI, a lady collapsed. People around her were trying to lead her. It took myself and my treasurer to actually wait in, institute the necessary resuscitative measures, ma. For that, only God knows if we were not there. No preparation, nothing for emergency. And we have made effort to sit with this governor. The governor has rebuffed all our efforts, all our overtures, ma. I feel something like this. In fact, I was very happy when I saw you talking. When I saw this program you just made, I was very, very happy. Because all this talk about we have arrested them is just a matter of time. They will be swept, this matter will be swept under the carpet again. Exactly a year ago, roughly a year ago, there was a bomb blast now at Bodija in this same Ibadan. Close to a year now. Exactly, a bomb blast took place. The same way government said, this same government said, we are going to do something about it. We are looking into it. We are this, we are that. Now, up till now, ma, àwọn tó kàn ló mọ̀. Nothing has been done. Àwọn tó kàn ló mọ̀ tí wọ́n some expatriates, because government was collecting royalties from them. They brought dynamite that should have been stored outside residential areas were brought into where these guys were staying, and nothing could be done. In fact, man, they had police escort at that time. Up to today, not because some of our members, Bodija being a highbrow, being one of the highbrows in Ibadan, we have some of our members sitting there. Nothing up to today, man, was done. It was just a matter of time. Government said, okay, for those that lost their houses, they should stay some of these hotels for a couple of time. After a while, they told them to go. The hotel owner said that government only told them to stay for one month. And up to today, man, I can say no, nothing was done.
Ṣé gbọ́?
So I feel I should actually brief you that let you have more information. But I'm sure you still want to say one or two things.
Yeah.
Yes, ma'am.
Ṣé gbọ́? Torí ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ wípé torí ẹni tó parọ́ ń bìbà yìí ni o ni mo ṣe play kinní yẹn o. Mi ò fẹ́ play ẹ̀ tẹ́lẹ̀ o. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ o.
Let me also add, ma, that a gathering of that nature, like as you have rightly stated, and
Mo ń bọ̀ o. Hello?
Àti
Yeah.
Ètò Ṣe rí problem yẹn ṣe government bí ṣe àwọn olórí burúkú tó ń pèsè wọ̀nyí.
Ẹ ṣé.
Òun náà ni ò dẹ̀ jẹ́ kí wọ́n lè máa ṣe solutions sí many things tó bá ń ṣẹlẹ̀. Wèrè ní government, everybody ti mọ̀. But àwọn tí wọ́n ń rule tí wọn ò bá máa support wọn pẹ̀lú àwọn comment sọnù tí wọ́n ń comment lórí
I'm telling you, ó ní ambulance wà mẹ́ bó ambulance wà ń bẹ̀.
Pẹ̀lú àwọn pro ẹ mọ̀ pé in a real sense, immediately ló yẹ kí House of Assembly Ọ̀yọ́ State sọ wí wọ́n lọ pass law wípé anybody tí ó bá ti ṣe gathering of 500, ó gbọ́dọ̀ gba permit, kí wọ́n check nǹkan tó nílẹ̀, security measures, ambulance, everything. It doesn't take rocket science to make things work, but ẹranko làwọn tí wọ́n ń lead.
Honestly.
Náà ni wọ́n ṣe lè máa treat wọn bí ẹranko, because wọn ò rí anybody ní Nàìjíríà yẹn as human being. Ó dàbí bí ẹran, bí kí wọ́n máa lead ẹranko, because tí wọ́n bá ṣe nǹkan tí ò da, àwọn náà ni ó wà sórí íńtánẹ́ẹ̀tì wá defend wọn.
Àní Governor Ṣèyí Mákindé go ò lè sọ pé mo ṣe parúkọ òun. Kò ní lè sọ because he's the leader.
That is the problem we have.
He can't say that.
Because mi mọ̀ for how long làwọn ará Nàìjíríà tó fẹ́ nírònú. Ṣé àjẹyàn ni? Tí wọ́n máa ń pè ní ẹranko, ṣé wọn náà gbọdọ̀ pé rẹ lẹ́ranko ni?
Egbò tẹ́lẹ̀ tí ń defend, ó ní ambulance wà ń bẹ̀, ó wà fenced, nǹkan tí gbogbo èèyàn rí.
And they will be defending them.
Ambulance wo ló wà ń bẹ̀ yẹn? Ẹ wo crowd yẹn láàrin àwọn ọmọ yẹn.
Ó ti ṣẹlẹ̀ rí tẹ́lẹ̀, kì í ṣò ní gbogbo ẹ̀ máa ń ṣẹlẹ̀.
Ẹ wá ní kárí mi ní charity kí ni?
Àwọn citizen ló máa ń defend wọn, wọ́n á dẹ̀ pamọ́lẹ̀ because they go with it every time. That is the reason why there is no solution. Ẹ wo comment táwọn àwọn kan kọ. The video is online. There's nothing like ambulance.
Ẹ ó wá ní ambulance wà ń bẹ̀, first aid, paramedics, àwọn mélòó ló wà ń bẹ̀ ẹ?
Nigeria deserve the leaders they have o, Sister Yinka. We can only talk.
Ẹ gbọ́, ẹni wọ́n ní ẹgbẹ́lẹ̀ oní that school is too small to accommodate 5,000. Wèrè yẹn ní school yẹn lè accommodate 20,000. All because I mentioned Governor Seyi Makinde. He is the leader. His name supposed to be mentioned. He should call out some people. It is his responsibilities.
I don't even know who to call when you are leading a state and they are calling you and people are saying, "Why will you call the governor of the state?" Ṣé orí àwọn èèyàn ti kú ni? Hey, ah, ó ga ọ, ẹ kú ètò anyway.
Because you people don't think, you don't think safety. Ẹ kì í think about safety when you are doing things. Ẹ kì í ṣe risk assessment. Ẹ kì í ṣe ẹkọ everybody, ẹkọ oníkálukú kan ń ṣe nǹkan with abandoned impunity ní pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. And that is why tó jẹ́ wípé àwọn èèyàn tó bá jẹ́ ìlú yìí ni, kó jẹ́ king ló fẹ́ feed ẹ, kó jẹ́ king ló fẹ́, King of England ló fẹ́ feed, tírú nǹkan báyẹn ṣẹlẹ̀, ó máa ṣẹ̀wọ̀n ẹ̀ ṣá ni. Bọ̀ nítorí pé ó ti jẹ́ ìyá Tadé ní káwò, ìyàwó Ọọ̀ni of Ifẹ̀ àná, ìyàwó àná Ọọ̀ni of Ifẹ̀, nǹkan kò ní ṣẹlẹ̀, wọ́n máa bò mọ́lẹ̀ ni. And because some stupid gullible people, myopic set of people, ẹ ti ń rò wípé oore ló wá ṣe, oore ló fẹ́ ṣe. There are other ways, better ways to do that oore. There are other ways. Àwọn míì ṣe oore bẹ́ẹ̀ yẹn tó ń fi kò kú kíní kan, kò kú kan kíní kan foundation, ó ní bó ṣe ṣe tiẹ̀ ń bí. Àwọn èmi ń ṣe oore bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ máa achieve better result tí ò dẹ̀ ní mú ẹ̀mí dání. Ìyá Alákìjà, ó ní àwọn widows tó ń feed, ó ní àwọn ọmọ tó ń feed. Ìjọ wo lẹ ti gbọ́ pé wọ́n ní casualty rí? You just made those children vulnerable. Ẹ kàn pa àwọn ọmọ ọlọ́mọ dànù. Olórí burúkú yìí wá ní oore, oore òfowó, oore òfowó. Ẹ̀yin kan wá ní pé mo ṣe ń dárúkọ governor. Mo sọ pé tí nǹkan bá ṣẹlẹ̀ nínú ward, tí manager ò bá sí ń bẹ̀, manager náà máa pè. Tó bá wá pe manager, manager wá pè mí àbí kó pe other staff pé kí ló ń ṣẹlẹ̀. But manager wà ń bẹ̀ o, manager ò sí ń bẹ̀ o, manager náà máa kọ́kọ́ pè. So governor wà ń bẹ̀ o, governor ò sí ń bẹ̀ o, governor náà máa pè. Governor ló máa wá mọ àwọn tó máa pè. Irú Tóyìn Balógun tá a rí pọ̀ pẹ̀lú Naomi, irú àwọn tó wà ṣebí cabinet Governor Ṣèyí ló wà, irú wọn yẹn náà máa pè pé màmá sẹ́yìn ò rí ni. Irú àwọn tí wọ́n ń béèrè kò tiẹ̀ sí tó kọ Àgídìgbò, irú àwọn tó àwọn media person tó yẹ kí wọ́n listen, tó yẹ pé wọ́n lè gbọ́ nísìn pé wọ́n ń gbé Ṣèyí, wọ́n ń gbọ́ nísìn pé wọ́n ń pe Governor Ṣèyí Mákindé, ara ń ta wọ́n, tó yẹ kí wọ́n lè listen, but wọ́n gbọ́ interview yẹn, wọ́n ignore, wọ́n wò pé kò sí nǹkan kan bẹ̀. Irú wọn ni èyí tàwa ń pe governor yìí, governor máa máa fáyà irú àwọn yẹn.
But ta la fẹ́ pè bí ò bá ṣe governor? He's the leader, he's the governor. Ó làwa máa pè. Ṣebí ẹni tó sọ̀rọ̀ yìí, ó lóun ní chief medical whatever ní kínní. Ó láwọn tí ń plan títí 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 láti rí governor. Wọ́n ní governor ò make ara ẹ̀ available sáwọn, pé tó bá dẹ̀ já wọn onímọ́tò ni, wọ́n ní tó bá já wọn onímọ́tò ni, tó bá já wọn onímọ́tò ni, pé governor máa make ara ẹ̀ available fáwọn, pé kò make ara ẹ̀ available fún àwọn táwọn máa save state. Ìyẹn kọ́ náà bá wá bọ̀, nǹkan tó gbé wá fún mi nìyí.
There should have been adequate preparation. They were expecting 5,000 people, and nobody was there to control the crowd. There was no crowd control measure instituted, put in place. There was no place where people could park their cars. The place was so rowdy. For those that passed there yesterday, they gave us information. The place was so rowdy, no crowd control, no, there was no arrangement made for cars to be parked. And then, of course, like I stated earlier, my emergency preparedness. As I stated, my association has a committee saddled with that responsibility. And with those responsibilities, with the responsibility of preparing for emergencies, nothing was done. And I just pray this matter will not be swept under the carpet. That's why it's quite depressing that some people lost innocent children to issues to matters that could have been easily prevent, I mean, an easily preventable incident. Must be put in place. So it's not just enough to say you are making pronouncements, you have arrested some people. This something of this nature to not happen again. That's what we are after. We are not even after anybody, punishing anybody. But something like this of this nature must not occur again. Preventive measures must be done. Must be, I mean, must be put in place. It's sad, very sad. People are getting set to celebrate Christmas at the end of the year. Then we are look at the sad stories emanating from Nigeria. I so much believe in the dream and the Nigerian project. I so much believe in it. That's why some people, some of us are still in this country. As a professional, as a medical professional, I'm a specialist. I'm a consultant.
Ẹ jẹ́ ya máa bọ̀, ẹ jẹ́ ya máa bọ̀ ń bí, ó máa pè yín bí wọ́n mọ̀ yín bí èèyàn, ẹ máa bọ̀ ń bí, àbí kẹ́ ẹ lọ sí Amẹ́ríkà.
But some of us chose to stay behind simply because we feel we believe in the Nigerian project. But this is one of the reasons why people are calling this country a zoo.
Ẹ máa bọ̀ ń bí.
Because we're a country of anyhowness. And our leaders go outside there, they see how things are done. And they cannot just come and replicate these things at home.
Good afternoon, Jàre ẹwà.
It's painful. It's burning me up. Thank you, ma.
Ẹ jẹ́ ya máa bọ̀ ń bí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ professionals, ẹ máa bọ̀ ń bí, ibi tí nǹkan ti ń work properly, ibi tí nǹkan ti ń ṣẹlẹ̀ bó ṣe yẹ kó ṣẹlẹ̀. Tó bá tí patient bá dé ward, wọ́n á ṣe care plan. Nínú care plan yẹn, gbogbo risk and everything, bí anything bá ṣe ń ṣẹlẹ̀ náà ṣe náà máa ṣe máa update risk yẹn náà, máa update everything, everything, everything bó ṣe ń ṣẹlẹ̀. Kò sí nǹkan kan nípa risk assessment nílùú yẹn, nothing. Ẹ wo bí tẹ́ ẹ kó àwọn ọmọ ọlọ́mọ sí. Wèrè kan wá sọ pé ambulance wà ń bẹ̀, police wà ń bẹ̀, kíní kan wà ń bẹ̀, nǹkan kan wà ń bẹ̀. 32 lẹ declare pé ó kú. A mọ̀ pé more than 32 níbọ̀, wọn ò bí yín reke declare more than 32. 32 yẹn, ṣèbẹ́ yọkọ̀, ṣèbẹ́ yàn kan sọ pé èèyàn kankan ò kú tẹ́lẹ̀, ṣèbẹ́ yàn kan ti ní èèyàn kankan ò kú tẹ́lẹ̀. Ẹ̀yin ìkà burúkú, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ṣé Naomi, ṣé òun lè gbé Tadé ní káwò lọ síbẹ̀ yẹn? Ṣèbí ńgbà kan tó lọ, tó gbọ́mọ lọ síbi orí òkè kọ̀ọ̀kọ̀ọ̀kan, ṣèbí wọ́n sọ fún wáì tó ṣe máa gbé lọ? Ṣé òun lè sọ pé kó gbé ọmọ òun lọ sí àárín ibẹ̀ yẹn? Iṣẹ́ wo ló ń ṣe? Kí ni paid job tó ń ṣe? Kí ni ọmọ ẹ̀ àti òun fi yàtọ̀ fún àwọn ọmọ tó pè síbẹ̀ yẹn torí pé ó bí ọmọ ọba? Ó fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ṣe proper safety and security checks. Kò sí anything. Ẹ wá ní wọ́n pe governor. Mi bá má pe governor, president ni mi bá pè. Bóyá president wà, ó bá yí wà ní Ìbàdàn. Mi bá má pe governor, mi bá má pe governor Ìbàdàn. Mi bá pe Governor Dàpọ̀ Abíọ́dún tí ò sí bẹ́ẹ̀. Tó bá ṣẹlẹ̀ nílùú wọn, àwọn náà la máa pè, torí olórí ogun lógun máa ń dojúkọ. Bí mo pè ìyàwó governor ní táwọn èèyàn sọ fún mi lórí ìyàwó governor lédè, nǹkan tó send sí mi rèé. Wọ́n dáa.
Bọ̀ ẹ kàn ń ṣe yánmayànmá. Ah, ẹ tiẹ̀ jẹ́ kí, ah, ẹ ṣùgbọ́n ẹ gbọ́ pé Kẹ́mi Badenoch, ẹ gbọ́ pé ó sọ nǹkan, ẹ lè interview, ẹ lè analyse, ẹ lè bú, ẹ lè ní tó bá wù gan kó má jẹ́ orúkọ mọ́, ẹ lè ní kó kúrò ní Nàìjíríà. Ṣé bórí Facebook lẹ ti gbọ́rọ̀ Kẹ́mi? Ṣe bí social media, ṣe bí new news ni? So kí ló wá dé tẹ́ ẹ wá gbọ́ yìí tí Naomi sọ, interview tó ṣe? Kí ló dé tẹ́ ẹ gbọ́? Ń tẹ́ fẹ́ gbọ́ lẹ fẹ́ gbọ́. Wèrè ni yín, olóṣì, olórí burúkú ni yín. Ayé yín máa bàjẹ́ ni pẹ̀lú àwọn ọmọ ọlọ́mọ tẹ́ jẹ́ kí wọ́n kú lọ́dún kọ̀ọ̀la. Ah, ayé yín máa bàjẹ́ ni. Hello.
Hello, Aunty Yinka.
Hello. Ah, ó ń ká mi lára ṣá. Hello.
A fẹ́ dá sétò. A fẹ́ dá sétò. I said, first off, you are right calling out Governor Seyi Makinde.
Ẹ ṣé o, láì bú wọn o.
He is the chief security officer of the state.
Ah.
And what happened was a security breach that led to loss of life.
Ẹ hold on, sir, ẹ hold on. Ẹ rí wèrè eléyìí, ó ní what rubbish, what concern Governor Ṣèyí Mákindé? Ẹ rí wèrè, àníyà ló máa jẹ yín kú ìyà.
No. Emma, you see, that is how they think because there's something that is wrong with their psyche and their mentality.
I'm telling you, Governor go ní mo ṣe pé àwọn. He wouldn't say that.
No.
He's educated and he understands.
No. He is the chief security officer of the state, and this is a security breach that has led to the loss of life.
God bless you.
And he's responsible because he's the number one citizen of
All that, God bless you.
Because people see their leader as a demigod in that country. Here we see our MPs on the train, we move with them. Long commercial train, we move with them, we chat, we interact with them. But over there, they see their leaders as a demigod that they cannot question. And their leaders are not answerable to them. Here they are answerable. And secondly, it shows that it's a failed system. Every system in Nigeria is a failed system. Every social system in Nigeria is a failed system. And thirdly, you could see that they have weaponized poverty in that country.
Honestly.
That has affected the psyche of the people, of the masses. As far as I'm concerned, you're right. That thing that Naomi did is a show off.
It's a show off.
It's a show off. It's a show off. If you want to feed people, why the minors also? Because when you're dealing with minors, There are a lot of things you need to put in place for minors.
Exactly. Why the minor?
For minor, and you said this is not the first time you are doing this. I expect a level of professionalism and experience, since this is not the first time you're dealing with such crowd. And there's no excuse. And for you to deal with minors, you have to put a lot of security checks in place.
Can imagine the pain. The pain those children went.
For minors, They are not even They've not even talked about the feeding, whether some children are allergic to the food that they are going to give them.
Oh God.
That yeah, they will take that into cognizance. Before you even give out food to everybody, you have to even do so many risk assessments to even see if they are allergic to those food.
Maybe by
They've not even talked about that. The security was something else. I saw the clip, I saw the video. The thing is, it's a failed system. They've weaponized poverty that has affected the psyche of everybody. And the truth of the earlier we begin to call all these leaders and all the agencies that are responsible, the earlier we hold them accountable, the better. I hope they will not sweep this under carpet. They will, and the way it will go like what's it called? The EndSARS posted that at the end of the day, they will say nobody died, people died, but they were not much. They will not give accounts. But it's a sorry thing.
It's even ó wà very awkward saying pé why tí mo ṣe ń pe Governor Ṣèyí Mákindé. Ẹ̀yin lẹ ń wo governor àti president bí Ọlọ́run yìí. Àwọn ò kí wò wọ́n bí Ọlọ́run bí bàyà wá rí pé aláti ní access sí wọn. Ìgbà tí lèmi jóná, MP mi wá rí mi. Ó dẹ̀ sọ fún mi categorically, ó ní mi ò gbúdọ̀ sanwó ilé. Ó ní tó bá ní kí n sanwó ilé, kí n sọ fún ọ pé kó gbé mi lọ sí court. MP mi.
That is a system that cares for their citizens. As far as I'm concerned, Nigerians, there's no, we are not even
What are you talking about? Pé wọ́n pe Governor Ṣèyí Mákindé, ṣọ́nà òun ni governor ṣe àní nǹkan bàjẹ́, á pé number one citizen ìlú. Ẹ̀ ń sọ wípé ẹ wọ́n pe Governor Ṣèyí Mákindé, ẹ̀ ń ṣí èrè ni. Mo ní governor gan ò ní sọ bẹ́ẹ̀.
You're right that you call, yeah.
Governor go, he's educated. It's not you. It's not like you idiot. It's not like you sycophants. It's not like you nuisance.
It is well. I hope they won't sweep this under carpet. 32 is not.
Ẹ ṣeun. It's not like you. Governor Ṣèyí Mákindé máa ní mo ṣe pé orúkọ òun, kò ní sọ bẹ́ẹ̀ láyéláyé, nítorí ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jẹ́ kó porúkọ wọn, wọ́n máa porúkọ wọn, nítorí pé ẹ̀yin tẹ́ wà responsible. A mọ̀ pé governor, ojú governor ò lè wà everywhere, of course, mo ní understanding yẹn, but àwọn tó yẹ kó jẹ́ aṣojú governor, tó yẹ kó wọ́n rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, orí burúkú bá yẹn ti sùn lọ. Ẹ wá fẹ́ jẹ́ kí governor kó, ẹ fẹ́ jẹ́ kó fire yín. Irọ́ lẹ pa. A máa drag à ní èmi ò ní bú wọn o, àbọ̀ a máa pe orúkọ wọn lórí ìkànnì yìí until tó bá ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe, because àwọn ni number one citizen ìlú yẹn. So àwọn ni leader ìlú yẹn. Àwọn ló yẹ kó wà accountable, àwọn ló yẹ kó sọ nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn ló yẹ kó brief. Orí yín ti dàrú, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, torí governor rán yín iṣẹ́. Governor kò ní sọ pé wọ́n ṣe porúkọ òun, kò ní sọ bẹ́ẹ̀ because he's a leader. Kò ní sọ bẹ́ẹ̀.
Aunty, ẹ káàárọ̀ mà. A kú ìmúra ọdún mà. Mo wo show yín lórí ti Ṣèyí Mákindé.
Ẹ rí lè Excellency Máyọ̀wá Àmọ̀tẹ́kùn, olórí burúkú.
Yes, the office of Office of First Lady o kò function.
Ẹni tí ò Nítorí Excellency Máyọ̀wá Àmọ̀tẹ́kùn, olórí burúkú, ẹni tí ò jẹ́ chairman àwọn kí lorúkọ àwọn tó máa ń pè yẹn, ó jẹ́ chairman àwọn OPC débi tó máa pè rẹ̀ l'excellency. Orí oko, orí apẹ tó ń pè rẹ̀ lórí adé, wèrè. Ó ní you are just a killer joy, wèrè. You call the governor for what exactly? Orí yín ti burú. Ẹ jẹ́ kí governor yín sọ, kó wá sọ wípé mo ṣe pé òun, then I will ask him pé ṣé kò kí ń ṣe leader? Alẹ́ ẹ̀mọ̀wé, olódo nìyín, tout níyìn. Ẹ padà sí school, ẹ lọ equip ara yín, ẹ lọ kàwé. Ẹ yé máa bring show of shame yín out. Òun béèrè pé why tí mo ṣe ń pe number one citizen ìlú tí wàhálà wà. Orí yín ti dàrú, orí yín ti dàrú. Ẹranko ni yín, ẹranko. You are even a shame to that governor sef, tẹ́ ẹ bá mọ̀, for even saying this. Ó yẹ kí governor béèrè orúkọ yín, kó gbá gbogbo yín báyìí, kó kó yín sínú kànga, kó dáná sínú kànga yẹn, kó de pàkẹ́ kú dànù. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ, tẹ́ ń ní God láti ní wọ́n ṣe pé number one citizen ìlú
Function
tí kò ṣe pé bí a mò ń bú.
Office First Lady ò function.
Ẹ máa gbọ́ o.
Aunty, ẹ káàárọ̀ mà. A kú ìmúra ọdún mà. Mo wo show yín lórí ti Ṣèyí Mákindé. Yes, the office of First Lady o kò function ní Ọ̀yọ́ State. Office First Lady ò function. Bóyá First Lady ò gbé Nàìjíríà ni o, I don't know. Ọ́fíìsì yẹn ò function. Ọ́fíìsì yẹn ò function. Àwa ń gbé Ìbàdàn, kò function.
Ṣé ń gbọ́?
Then kankan náà tuntun wá bá mi nínú jẹ́ náà lánàá ni Àgídìgbò náà gbé memo, kíni ó gbé kíní jáde, ó gbé press release jáde pé àwọn kọ́ làwọn ṣe kíní yẹn tó yẹ pé ó wà successful ni wọ́n á gba glory ẹ̀.
100%.
Èmi gbàgbẹ́ kọjá lánàá, a lot of mọ́tò Àgídìgbò ló wà. Àgídìgbò support wọn dò, kì í ṣe Àgídìgbò gan ló ní kíní yẹn bọ́. Àgídìgbò, Alhaji Oríyọmí gbé polówó yẹn bí ẹni tó yẹ pé àwọn náà ní ni. So wọ́n dẹ̀ kárí ẹ̀ bí ẹni pé àwọn gan wà ń bẹ̀ gan lánàá yẹn, àwọn gan wà ń bẹ̀. Mo gbàgbẹ́ kọjá, over, mo lè sọ pé over millions ló wà ń bẹ̀, over millions ló wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ pé ẹ fẹ́ ṣe nǹkan fún bóyá 5,000 people, kí ló tẹ̀ rọra máa mú díẹ̀ díẹ̀? Wọ́n prop arrangement wọn poor, arrangement wọn poor, very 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 poor. Àwọn ìyá gan tó ń fo fence wọlé tí mo fojú wọn rí, tí mo fojú mi rí, àtàwọn tó ní àtàwọn tí ò ní, Ni wọ́n wá bẹ́ẹ̀. Ẹ̀ lẹ́ lómi báyìí, aṣọ tó wà lọ́rùn ẹ̀ gan lé ní 30,000 tó tún kó àwọn ọmọ náà wá pé àwọn ní ká wá gba nǹkan, wọn ní ká. Arrangement wọn poor. Seriously, arrangement yẹn poor gan, very poor. I was crying lánàá nígbà mo interview àwọn díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní èèyàn méje ló kú as at 8 o'clock. Èèyàn méje tí kú, àwọn míì wà lọ́sibítù tí wọ́n tẹ̀ wọ́n pa òru máwọn míì. So may God have mercy. I was crying lánàá. Seriously, I was crying láti rí level.
Èmi ò ní issue pẹ̀lú Àgídìgbò. Issue tí mo ní pẹ̀lú Àgídìgbò ni wípé nígbà tó ń béèrè pé kí ni capacity tẹ ní, ẹni tó ń béèrè question yẹn, ó ń béèrè question yẹn in terms of bíyà oúnjẹ, pé tí àwọn ọmọ tó over 5,000 bá wá, bóyá ṣé wọ́n lè feed wọn. Nǹkan tó ń béèrè nìyẹn. Àwọn questions tí mo feel tó yẹ kó máa béèrè ní safety related questions, wọn ò dẹ̀ béèrè ẹ̀ rárá. Ibi tí mo ti ní issue pẹ̀lú wọn nìyẹn, but àwọn kọ́ ló organize kìíní yẹn. And mi ò gbọ́ o, mo kàn gbọ́ táwọn èèyàn ní wọ́n sọ pé àjọ wà ń bẹ̀ ni, àjọ máa ṣe ni. Mi ò gbọ́ yẹn, but àwọn safety related questions, àwọn security questions tó yẹ kí wọ́n béèrè, wọn ò béèrè. Honestly, ibi tí mo ti ní issue yẹn bọ́ ẹni tó fẹ́ ṣe nǹkan, and mo dẹ̀ tún lè blame wọn because wọ́n feel wípé bóyá wọ́n assume, tó jẹ́ pé assumption kò ń ṣe nǹkan téèyàn kan tó yẹ kéèyàn máa ṣe pé okay o, bóyá ẹni tó fẹ́ ṣe nǹkan yẹn, ó yẹ kóun náà ti lo ọpọlọ ẹ̀ pé àwọn nǹkan kan tó láti put in place tí wàhálà ò fi ní ṣẹlẹ̀ at the end of the day, táwọn ọmọ yẹn ò fi ní wà vulnerable even to àwọn tí wọ́n ń ṣọ́ wọn láti kidnap wọn. Ẹ jẹ́ ká tiẹ̀ gbàgbé stampede, àwọn tó lè wọbẹ̀, tó lè kó àwọn ọmọ ńkọ́, tó máa dọ́gbọ́n kó àwọn ọmọ yẹn lọ, tó dẹ̀ máa park mọ́tò, tó dẹ̀ máa ró àwọn ọmọ yẹn sí, tó dẹ̀ ká àwọn ọmọ yẹn lọ ńkọ́? Àwọn yẹn ńkọ́? Ẹ tiẹ̀ jẹ́ ká gbàgbé pé nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Kí ni àwọn nǹkan tí ẹni tó ṣe ṣe nǹkan ti put in place láti ṣe yẹn? Save Our Soul ó wà ní Sọlọ. Téèyàn bá débẹ̀, ó ṣeé ṣe kí picture mi ṣì wà ń bẹ̀. Láti ìgbà tí mo ti wà kékeré, tí bá fẹ́ ṣe birthday mi, ibẹ̀ ni mo máa lọ. Tí n bá lọ, ìgbà kan mo fẹ́ ṣe oúnjẹ ń bẹ̀, mo fẹ́ gbóúnjẹ lọ, wọ́n ní wọn ò gbà. Wọ́n ní gbogbo oúnjẹ tí n bá máa ṣe, mo máa gbé foodstuff wọ́n máa sè ń bẹ̀. Mo dẹ̀ ṣe nígbà tí mo fẹ́ lọ ṣe birthday fún kan náà àwọn ọmọ mi ń bẹ̀. A dẹ̀ kó foodstuff lọ, wọ́n ṣe ń bẹ̀. Gbogbo nǹkan tá a ṣe, a ṣe níbẹ̀. Àwọn èèyàn, ọmọ yẹn wọṣọ. Ways wà when it comes to ọmọdé. Kò ń ṣe béèyàn ṣe lè treat ọmọ àgbàlagbà ló ṣe máa treat ọmọdé. And why those minor in the first place? Kí ni àwọn minor yẹn fẹ́ gbà tí gbogbo nǹkan tó o bá fún wọn, àwọn kan ló máa dá jẹ́, ó sì máa lọ sọ́dọ̀ ìyá wọn. Ìyá wọn ló máa probably máa fún wọn díẹ̀díẹ̀. So why tí wọn ò ṣe kúkú invite ìyá wọn pé on behalf of your children, come and have something? Why the minor? Why? Because ìlú tó gba orí burúkú, ìlú tó gbòṣì, ìlú tó gba oríṣiríṣi àdánù àti àdánwò àti àbìlù, ìlú tó ti ń treat àwọn èèyàn bí ẹranko, ìlú tí wọn ti ń think about safety, ìlú tí wọn kì í think about àwọn nǹkan kan tó yẹ kó think about, ẹ pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ tán lójú wọn ṣẹ̀ máa ń da. Otherwise, gbogbo nǹkan ẹ wọ́n ṣẹ̀ ń ṣe statement kò yẹ kó wáyé in the first place. Why those children? Why not ask their mom to come and represent them? Because gbogbo nǹkan tó bá fáwọn ọmọ yẹn, ìmíì ni wọn ò tiẹ̀ understand. Remember, 0 to 13 ló pè. Ìmíì wọn ò tiẹ̀ lè appreciate nǹkan tó fún wọn. Àwọn màmá wọn náà ló máa bá wọn dúpẹ́. Why not give it to the mother? Because gbogbo nǹkan tí wọ́n fẹ́ kó fún wọn náà, àwọn ọmọ yẹn ò lè kó dání kí wọ́n tọ́jú ẹ̀ fúnra wọn. Ìyá wọn náà ló máa bá wọn tọ́jú ẹ̀. Ìyá wọn náà máa kó fún tó máa tọ́jú ẹ̀. Exactly. All of them associated with this situation needed to be charged to court. Yeah, bó ṣe yẹ kó rí nìyẹn ní ìlú tó bá normal. Ẹ wá máa ní ilé làbọ̀ sí mi oko á yà yín lẹ́nu. Béwúrẹ́ bá lọ, á padà wálé. Ọlọ́run ò ní jẹ́ kéwúrẹ́, àwọn ewúrẹ́ míì tó bá padà wálé, ìyà ló lọ bá. Báwo ni ilé ṣe jábọ̀ sí mi oko? You can't do that here. Mo sọ fún yín pé níbí báyìí, o ò lè sọ fọ́mọ pé ó sanra, pé kò sọ pé you are too fat. You can't say it fọ́mọ, torí tó bá lọ bẹ̀rẹ̀ sí ní lọ jẹun yamayama, tó lọ ní eating disorder, àbí tó bá lọ wà conscious of stature rẹ̀ wà, ayé ẹ̀ bá bàjẹ́. O ò lè sọ fọ́mọ bẹ́ẹ̀. Bó ṣe ń treat ọmọ bí bẹ́ẹ̀ ṣe ń treat ọmọ lọ́dọ̀ yín yẹn, irú yẹn ò lè ṣẹlẹ̀ níbí láíláí. Òun ṣe adúrú nǹkan báyẹn, kò sí ambulance, kò sí Tó dẹ̀ mọ́, ọmọ lè ní stroke, ọmọ lè ní six shot, ọmọ lè ní ṣé syncope náà ń pè ní fainting, ọmọ lè ní ẹ̀dẹ̀kọ̀ ẹ̀kọ́ kó wọn síbẹ̀. Ẹ̀yin wèrè kan wá ní mo ṣe ń dárúkọ governor tí àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ governor. Ṣe fẹ́ sọ pé ẹ̀ kí ń wà gídígbò ni? Abẹ́ ya wèrè ni? Ṣé ẹ fẹ́ sọ pé ẹ̀ kí ń gbọ́ Yínká TNT ni? Ẹ fẹ́ lẹ̀ kí ń wà gídígbò? Ẹ gbọ́ ìkọ́kọ́ nu bẹ́ẹ̀ bá tiẹ̀ gbọ́, ìyá Tóyìn Balógun kọ́? Ṣé àárí ìyá Tóyìn Balógun pẹ̀lú Naomi? So ìyá Tóyìn Balógun ò lè rò pé kinní yìí o, ṣebí cabinet governor ni ìyá Tóyìn Balógun wà, àbó ń dáṣẹ tiẹ̀ ṣe ni. I hold the parents accountable. Ẹ lè hold parents accountable. Oh. Ẹ lè hold wọn accountable, poverty ni. Oh. Why are adults jumping fence? Why are they so desperate about going into the fun fair, even when the program has not started? It Naomi that said they should jump. Oh, is it Naomi that said they should jump? Torí pé kò sí security measures tó put in place ni. Tó bá jẹ́ pé ó wà, wọn ò ní jump. Tó bá pẹ́ pé wọ́n ṣe right thing, tí ìlú náà bá kí n ṣe zoo bẹ́ẹ̀ ṣe ń pè, wọn ò ní jump. Kò lè ṣẹlẹ̀ nínú ìlú yìí. Jump síbo? Wo ló fẹ́ jump sí? Wọn ò tiẹ̀ nígbà, kò sí safeguarding, kò sí anything. Ṣé kò sí social services ní Nàìjíríà ni? Bẹ́ẹ̀ ni ọmọ ẹni, àwọn ọmọ ẹni tí mo sí tí ó sì kí n bí tí woman yẹn pè lórí program páwọn máa pe PS, wọ́n pe PS lóòótọ́, obìnrin yẹn ṣe tiẹ̀ o. Wọ́n ní ká send email, irọ́ ni, wọn ò ṣe nǹkan kan fáwọn ọmọ yẹn. Ará àdúgbò ló ṣe kó àwọn ọmọ yẹn sọ́dọ̀. Nígbà táwọn tún dé hospital, èmi ni mo mọ iye tí mo dà á lẹ̀, kò sí nǹkan kan tán rí ṣe fún. Kí ni àwọn èèyàn yín wá ń benefit lọ́wọ́ yín gan? Kí ni àǹfààní yín tẹ́ fi ń sọ pé ilé làbọ̀ sí mi oko gan? Ṣé nítorí atẹ́gùn àti òrùn ẹ̀mú dání? Kí ni àǹfààní yín tẹ́ fi ní ilé làbọ̀ sí mi oko? Ẹ̀ ń gbógun ti Kẹ́mi Badenoch. Ṣé nǹkan tó sọ, ṣé rọ́ ni? Ṣé rọ́ ni Kẹ́mi sọ? Ẹ lè rí ti Kẹ́mi kẹ́ gbógun tì í, ṣùgbọ́n ẹ lè rí imminent danger, ẹ lè rí nǹkan tó jẹ́ pé ó wà so conspicuous, everybody ó rí, ó wà open. Ẹ rí yẹn, ṣùgbọ́n ẹ ń rí ẹni tó ń bá àwọn cabinet ẹ̀ sọ̀rọ̀ níbí báyìí, ẹ ń rí wípé ẹ ń fault ẹ. Ẹ gbádùn, ẹ sick. Ẹ̀yin náà dẹ̀ ní social media platform. Ṣèbí òun náà kó wá yìí? Ṣèbí òun náà gbé wá fún mi yìí? I'm not even interested. I don't want to play this on my platform. Mi ò fẹ́ play ẹ̀, mi ò fẹ́ play ẹ̀. Fún ẹ̀yin wèrè tẹ́ ń sọ pé mo ṣe ń dárúkọ Governor Ṣèyí Mákindé, kí ló dé tí mi lè dárúkọ Governor Ṣèyí Mákindé? Torí tọmọ bá dáràn náà ṣe ń lórúkọ. Mi ò bú Governor Ṣèyí Mákindé, mò ń dárúkọ Governor Ṣèyí Mákindé as the leader ni. Orí ẹ̀rí wèrè ẹ̀rí lè ọmọ ọ̀dọ̀ tó pe rẹ̀ ní prince, ó ní, "This woman, you're talking rubbish. What concern Governor Ṣèyí Mákindé on this? Why can't you blame your so-called APC government?" Ẹ̀rí wèrè. For inflated poverty on masses. Ẹ̀rí wèrè. "I know it's because you belong to APC people." Ṣẹ́rí wèrè, ṣẹ́rí, ẹ̀rí ọpọlọ, ṣẹ́rí ọpọlọ. That is the reaction. Oh, that is the reason why you are against the performing governor for all time. Ẹ̀rí wèrè, ṣe rí irú àwọn Governor Ṣèyí Mákindé? Àwọn ilé ẹ má jọ súnmọ́ yín, olórí burúkú ni wọ́n, wọ́n mọ kankan, ọpọlọ wọn wà empty. Ọpọlọ, these people are empty. Ẹ̀dẹ̀dẹ̀, wo bó ṣe ronú bí ẹja, ẹ wo bó ṣe ronú bí alákàn inú odò.
Ẹ wo bó ṣe ronú bíi ràkúnmí tó fi ń dẹrù ní north. Ẹ wo wèrè bó ṣe ronú. Wọ́n ní ẹ̀mí àwọn èèyàn kú, ó wá ń gbé APC and PDP. Olórí abó ara ẹ. Ṣé Governor Adeleke, ṣé APC ni? Ṣé mi ìgbé sórí péjì mi gbà tó ṣe nǹkan dáadáa? Ṣé mi ìgbé sórí péjì mi, mi ò credit ẹ̀? Alẹ́ ti ya wèrè, wèrè ni yín. Irú àwọn eléyìí ò yẹ kó súnmọ́ governor rárá. Only Governor Seyi Makinde will not do anything to prevent such. When you see a leader made law and the same leader is the one break the law. System. Eléyìí ti ya wèrè. Ẹgbọ́n nǹkan tó sọ pé torí pé ó jẹ́ APC, ó jẹ́ PDP, kí ló kàn mí? Ìjẹ́ èwo ló kàn mí pẹ̀lú? Èmi ò ń ṣe. Ṣé wọ́n sọ fún mi pé mo wà, mo jẹ́ kínní, mo wà into politics? Èmi ò ń ṣe, èmi ò síbẹ̀. Nǹkan tí mo ṣe gbà yẹn, mo ti ṣe. Tí n bá dẹ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ anybody, ó kù mí, ó kọ Ọlọ́run, kọ́lọ́run kó ṣèdájọ́. Èmi ṣe tèmi fọ́lọ́run ni. Ló bá tún dọ̀là tí bá rẹ́ lòmíì, kò bá jẹ́ CPSC tí mo ní believe lé lórí, màá tún jáde fún kẹ́ ẹ kó sì dànù. À ń sọ̀rọ̀ pé ọ èmi ọmọ bọ́, ẹ̀ ń sọ̀rọ̀ pé Governor Ṣèyí Mákindé, because he is the governor of our time, he is the PDP. Kí ló kàn mí pẹ̀lú PDP? Mo ní mo kọ́ la governor yín pé as a leader, pé ó yẹ kó wà accountable, pé kó bá àwọn tó yẹ kó jẹ́ etí governor, àwọn tó yẹ kó represent, kó jẹ́ etí àti ojú governor tí wọ́n ṣe wọn. Irú Madam Tóyìn Balógun, kí ló sọ fún Naomi nígbà tí Naomi sọ fún kó máa béèrè question lọ́wọ́ wọn? Ẹ̀yin wèrè, ọpọlọ yín ti dúdú, ìyà ló máa jẹ yín pa. Irú ẹ̀yin ibẹ̀ yẹn, irú ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyà. Ìyà ó jẹ mí, ìyà ó jẹ mí. Ibi iṣẹ́ kan sí, mo ti resign, mo ti ṣe tán bẹ̀ látànà. Mo tún lọ, kí n tó fi iṣẹ́ yẹn lẹ̀, iṣẹ́ mi ti ń dúró dè mí with promotion. Mo tún lọ bẹ̀rẹ̀ níjọ́ Monday, more money, promotion pẹ̀lú more money ni, more experience. Mo ti bẹ̀rẹ̀, máa bẹ̀rẹ̀ ní January. Honestly, iṣẹ́ tí mo dẹ̀ ṣe, tí mo ṣe tán lánàá, wọ́n máa sanwó mi fún mi at the end of the month, torí pé mo ti serve 8 weeks mi tó yẹ kí n fún wọn. Notice yẹn ti tán. Ìyẹn ò dẹ̀ ní kó má sanwó fún mi. Ẹ ti àní ẹ̀ ń ya wèrè. Ṣé ẹ fi pé yà ń jẹ mí? Ṣọmọ tèmi ló kú tó fi jẹ́ pé ẹ wá sọ wípé ẹ kíní kan? Ẹ wele. I think, ẹ jẹ́ kí n kàn bó ṣe. I think you have been paid to destroy the image of the governor the same way you are. Wèrè lélẹ̀, eléyìí wèrè ni. Spoil the image of the governor for what? I know Governor Seyi Makinde will never reason the way you idiots, you egots are reasoning. Ẹ̀yin egots, ẹ̀yin ewu mẹ́ẹ̀, ẹ̀yin ọmọ àlè. Governor Ṣèyí Mákindé kò ní reason bí ẹ ṣe ń reason bí olórí burúkú yìí. Kò ní reason bẹ́ẹ̀. Wọ́n béèrè simple question, Naomi fi Bíbélì dáhùn. Ṣé ogun ọ̀run ò ṣe sọ̀kalẹ̀ kó spread the wings yẹ, kó spread the wings yẹ níbi tí àwọn ọmọ yẹn ti fẹ́ kú, kó dẹ̀ gbé àwọn ọmọ yẹn sókè kí ẹsẹ̀ wọn má bàa pé òkúta? Ibi tẹ́ ti máa mọ̀ pé ẹ ti ṣe èrè nìyẹn pẹ̀lú ọ̀rọ̀ religion. Ogun ọ̀run, when you refuse to do the proper thing, ẹ ó yẹ kẹ́ ṣe proper àwọn nǹkan tó yẹ kẹ́ ṣe, kẹ́ ẹ put house yín in order. Ẹ ń pe Jésù àti Màlẹ́kà. Ogun ọ̀run ò ṣe. Mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ pé Jésù yẹn, Jésù yẹn gan àtọ́lọ́run máa disappoint yín. Nígbà tẹ́ ní ìdí ẹ̀, tẹ́ rò pé ní ìdí ẹ̀, pẹ́ rò pé ní right láti pé, ó máa disappoint yín, kò ní dá yín lóhùn. Ogun ọ̀run ò ṣe sọ̀kalẹ̀. Ibi wòlíì ni Naomi ó rí nínú vision pé kíní yẹn fẹ́ ṣẹlẹ̀ ni, òun ló máa fi mọ̀ pé kò sọ́lọ́run tó lù ẹ̀. Hello. Hello.
Hello.
Mo ń gbọ́ yín.
Àǹtí Yínká.
Mo ń gbádùn yín. Ó rí vision ni, Ọlọ́run ò kọ sí ẹ lójú oorun pé nǹkan máa ṣẹlẹ̀. Òfútù fẹ́ tẹ̀.
Olórí burúkú ni gbogbo àwọn tó ń disagree pẹ̀lú program yìí. Hello mọ̀.
Hello, mo ń gbádùn yín jàre, bàbá.
Wọ́n bá jẹ́ abiyamọ gidi, wọn ò ní máa sọ̀rọ̀ tó ń sọ lẹ́nu yìí. Because Àmọ́ ń wo program yẹn ní Àgídìgbò lánàá, after gbà tí kún yẹn kúrò lágídìgbò, tẹ bá rántí, torí Yọmí jáde síta. Àwọn woman kan ti travel láti Ọ̀yọ́, wọ́n ti lọ sí Ìbàdàn torí program yẹn. Ìyẹn yẹ kó ti ṣí wọn nígbẹ́rẹ́ pàpọ̀ pé n tó máa padà ṣẹlẹ̀ ní program yẹn náà máa brutal gan. Torí olórí burúkú ni wọ́n. Tẹ́ bá rántí pé Oríyọmí ní pé kó lọ sun inú compound òun, wọ́n náà fẹ́ lọ sun ibẹ̀. Ìyẹn ó yẹ kó pọlọ wọ́n ti ṣí wípé nǹkan kan máa ṣẹlẹ̀ lọ́la. Tó ti yé yín mà?
Bẹ́ẹ̀ni.
Ìyẹn lásán ó ti tó fún preparation láti jẹ́ kí wọ́n mọ ìka ẹ̀yin ẹ bá wà ní ìkíá security nǹkan bá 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 ẹ lọ síbẹ̀ before the program start o, kẹ́ lọ put in place everything tó yẹ kẹ́ put in place.
Exactly, kẹ́ fún ní support.
Yes, ẹ fún wọn ní support. Olórí burúkú, wọn wá bọ́ sórí atẹ́gùn tí wọ́n wá ń sọ̀rọ̀ òṣì lẹ́nu.
Ṣé Naomi ò rí vision ni? Ṣebí Jesus Christ fed the multi, Jesus Christ fed 1 million. Ó rí vision pé nǹkan yẹn máa ṣẹlẹ̀. Alẹ́ máa ń tọra yín, ẹ̀yin religious by God, ẹ máa ń tọra yín.
Ah, àti Yínká, wọ́n ti fi religion blindfold gbogbo nǹkan Nàìjíríà.
Ní religious by God.
Wọ́n ti fi religion da gbogbo nǹkan rú. Olórí burúkú ni wọ́n ti fi religion da gbogbo nǹkan rú, wọ́n ti fi bò wọ́n lójú. Ẹ́ ọmọ 32 lọ́dún kọ̀la.
Ó ń ká mi lára ni. Ọlọ́run má jẹ́ kéèyàn ṣòfò ọmọ lórí oúnjẹ tó yẹ pé Naomi ò lè fún each ọmọ yẹn, kò lè fún wọn ní 10,000. Gbogbo nǹkan tó fẹ́ fún wọn ò lè wọ́ọ̀tì 10,000.
Wọ́n ṣe abiyamọ.
Ah, lọ́dún kọ̀la.
Abiyamọ gidi, olòṣì ni wọ́n, olórí burúkú ni wọ́n. Mo ti gbé wọn ṣépè. Gbogbo àwọn tó ń sunkún lọ́wọ́lọ́wọ́ báyìí pé wọ́n lose ọmọ, ní gbogbo ilé tí wọ́n ti ń sunkún lọ́wọ́ báyìí pé wọ́n lose ọmọ, àwọn náà máa sunkún. Gbogbo tó ń gbé gate program yẹn máa sunkún kọ́dún tó parí. Bẹ́ẹ̀ ni.
Ẹ tiẹ̀ think about heat sensitivity and processing disorder.
Ọdún kọ̀la, ẹ wá bó sórí atẹ́gùn, ẹ wá ń sọ̀rọ̀ òṣì burúkú, àwọn olòṣì olórí burúkú. Àǹtí Nǹka, ẹ continue program yín.
Ẹ ṣé jàre. Ẹ think about heat sensitivity and processing disorder. Ẹ think about heat stroke. Ẹ ṣe owó orí vision ni Ọlọ́run ò farahàn ẹ pé àwọn ọmọ máa kú ni. Ibi tẹ́ ti ń tọra yín jà ní ojú ẹ̀mí yín ti fọ́, ẹ rí kùtù, ẹ rí kùtù, ẹ rí nǹkan kan, ẹ lè rí bítù tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ yín. Irọ́ lẹ̀ ń pa. Ẹ yé tú àwọn jẹmọ́. Ọlọ́run ò sí lẹ́yìn yín, Ọlọ́run ò sí lẹ́yìn yín. Tọ́lọ́run bá wà lẹ́yìn yín, tí ó jẹ́ pé oore tó fẹ́ ṣe, áńgẹ́lì ọ̀run yẹ kó sọ̀kalẹ̀, káńgẹ́lì sọ̀kalẹ̀ bí táwọn ọmọ yẹn ti fẹ́ ṣe pápá yìí, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa gbé wọn sókè lọ́wọ́ wọn ká máa rí, àbí kójò ńlá bẹ̀rẹ̀ tó máa tú gbogbo wọn ká, kójò bẹ̀rẹ̀ káwọn náà rí pé òjò yẹn á bẹ̀rẹ̀ in such that oníkálukú á fọ́n ká. Kò sí yẹn. Bí tẹ́ máa ti mọ̀ pé Ọlọ́run ò sí lẹ́yìn yín nìyẹn. Ẹ yé ṣe kárí mi, máa fi kẹ máa fi ayé ìgbésí ayé yín máa fi ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ kò open àwọn ọmọ yẹn, kò waste life àwọn ọmọ yẹn torí rubbish show off tẹ́yìn fẹ́ ṣe. Mi ò ní kẹ́ má ṣe show fún mi o. Ẹ mọ̀ pé mi ò care. Mo ò ní kẹ́ má ṣe show fún mi. Ẹ mọ̀ pé mi ò care. Mọ̀ pé ẹnìkan máa wá sọ fún mi pé why tí mo ṣe ń dárúkọ Ṣèyí Mákindé, pé mo ṣe ń dárúkọ Governor Ṣèyí Mákindé. Of course, Governor Ṣèyí Mákindé is the governor of the state and I have every right to mention his name. I have every right to call him out. Hello? Hello? Hello?
Hello, Aunty Yinka.
Hello?
Yes, ma, ẹ káàsán ma. God bless you, ma. Ẹ ṣé gan.
Ah.
Lọ́dún kan lánàá fẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ṣòfò.
Ah.
God bless you, ma. Ìfẹ́ tó jẹ́ pé tó yẹ kó ti organize gbogbo àwọn kinní wọ̀nyẹn, kó ti mọ̀ pé wàhálà lè ṣẹlẹ̀ o. Tó yẹ kó ṣe bóyá wọ́n fẹ́ fẹ̀mí sọ́nà ni o, kó ti fẹ̀mí sọ́nà pé.
Ẹ̀mí wo náà fi ń ṣọ́nà? Ẹ̀mí wo náà fi ń ṣọ́nà? Ayé ìgbà Mósè lẹ̀mí ti wà. Ẹ̀mí wo? Ẹ̀mí wo náà fi ẹ jẹ́ ká la jókòó? Ẹ̀mí wo náà ń rí?
Ṣe bẹ́ẹ̀ ń ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn mélòó ni wọ́n ti rí tí wàhálà ṣẹlẹ̀?
Ẹ̀mí wo náà ń pọ́? Ẹ̀mí wo náà ń ṣe?
Àti polówó kinní yẹn, wọ́n tún lọ sórí rédíò, wọ́n lọ, wọ́n mọ̀ pé crowd pọ̀ ń bàdàn, wọ́n mọ̀ pé crowd pọ̀ ń bàdàn.
Ẹ̀mí wo?
God bless you, ma. Ẹ máa.
Ẹ̀mí wo náà ń polówó? Ẹ̀mí wo náà fi ń ṣọ́nà? That means pé ẹ̀mí ò sí ń bẹ̀ nìyẹn.
Tẹ́mi bá wà, ó yẹ kẹ́ ẹ ti rí ẹ̀mí wò ń bọ̀. Jẹ́ ń pe ẹnìkan nísìnyí, kẹ́ gbọ́ security kinní tí mo máa ń put in place. Màá tún think about àwọn ìyá tó lè wà diabetic, tó lè lọ ní attack, tó lè ní pé gbogbo ẹ ni mo máa ti sọ fáwọn àbúrò mi pé nǹkan báyìí lẹ máa ṣe tẹ bá ti rẹ́ ẹnìkan tó ń present báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Mo dẹ̀ máa wà lórí video call throughout tó máa fi ṣe kinní yẹn ni. Mo máa wà lórí video call throughout tó máa fi ṣe ni, pẹ̀lú bó ṣe jẹ́ 200, 300 ni mo máa wà lórí video call throughout ni. Mo dẹ̀ máa ti gba ọlọ́pàá tó máa wà ńbẹ̀ pẹ̀lú bó ṣe jẹ́ 300, wọ́n máa lé ní mẹ́jọ. Nítorí àbúrò mi ṣe tí ò gba canopy ń bọ̀, nǹkan tí etí tiẹ̀ náà gbọ́, nǹkan tó ti tiẹ̀ náà ń gbọ́ tó ṣe, nǹkan tí etí ẹ̀ gbọ́ nílé ayé ẹ̀. Yes. Hello.
Hello ma.
Mo rí pé ẹ béèrè question lọ́wọ́ mi pé can you call through my. Yeah, mo ń gbọ́ yín mà.
Wọ́n ní wọ́n ń pe, wọ́n máa ń dárúkọ governor, wọ́n máa dárúkọ president, wọ́n máa dárúkọ gbogbo àwọn kí wọ́n ti ń pè àwọn ministers wa. Odindi ẹ̀mí more than 30 ló sọnù ní minor. President, wọ́n máa dárúkọ ẹ̀, wọ́n máa dárúkọ gbogbo àwọn commissioners, gbogbo àwọn tó dìbò fún ní local government káàkiri nílùú Ìbàdàn yẹn, ní Ọ̀yọ́ State ni wọ́n máa dárúkọ.
Àní kan sọ fún mi pé kí ló dé tó ṣe ká mi lára, ọmọ kú o ní kí ló dé tó ṣe ká mi lára sí mọ́và.
Irú ò lè ṣẹlẹ̀ níbí náà. Irú ò lè ṣẹlẹ̀ nílùú tá a wà yìí láíláí.
Ní kí ló dé tó ká mi lára sí mọ́và.
Láíláí àtàná, ó dàbí eré ni. Gbogbo àwọn commissioners, gbogbo àwọn ministers, gbogbo àwọn elders ló máa dáhùn sí 30 souls, minor souls sísọnù. Wọn náà dẹ̀ ní ọmọ tí wọn nínú ilé.
Ẹ jẹ́ kí ẹ ní governor PDP kó ṣe nǹkan tó wú mi lórí, kí má wá celebrate ẹ lórí platform. Ìgbà yẹn lẹ máa fi mọ̀ mí.
Inú ìwọ̀n lè ṣe láìpẹ́, ìwọ̀n ìṣe kan fáwọn ọmọ náà nílùú yìí, more than 20, more than 2,000. Ẹ wo gbogbo ọlọ́pàá bí wọ́n ṣe dúró, ẹ wo àwọn èèyàn gidigidi bí wọ́n ṣe dúró, ẹ wo gbogbo nǹkan tí wọ́n kó síbẹ̀ tán ṣe dúró. Ambulance wà ń bẹ̀, doctors wà ń bẹ̀, nurses wà ń bẹ̀.
Orí yín kan máa wú bẹ́ẹ̀ ni pé kẹ́ ẹ dọmọdé padà ní bó ṣe máa ń ṣe ọmọdé nílùú yìí.
Ministers máa dá sí, wọ́n máa gbogbo àwọn ministers tó máa dá sí, gbogbo àwọn tí wọ́n dìbò fún local government yẹn, ṣé wọ́n dìbò fáwọn èèyàn ni? Kí ló ń ṣe l'Ábùjá? Kí ni wọ́n ń ṣe l'Ábùjá? Kí gbogbo àwọn representatives ń ṣe l'Ábùjá? Everybody gbọ́dọ̀ wá sí Ìbàdàn yẹn, wá síbi tí nǹkan ti ṣẹlẹ̀, kí wọ́n béèrè bó ṣe ṣẹlẹ̀. Gbogbo àwọn tí wọ́n tó kú yẹn, ṣé bí ló pa wọ́n ni? Ṣé wọ́n tẹ̀ wọ́n mọ́lẹ̀ pa ni? Ṣé àìsàn ni gbogbo wọn ń ṣe ni? 30 souls minor, gbogbo wọn pátápátá náà máa dáhùn sí. Ẹ ṣé mà.
Ó sad, ó sad. Èmi tí bá fẹ́ ṣe, àwọn tó bá láwọn lọ sùn bẹ́ẹ̀, máa sọ fún wọn pé ẹ kúrò ń bẹ́ẹ̀, tẹ bá sùn bẹ́ẹ̀ ní rí anything gbà, torí mi invite yín níjọ́ yẹn. Wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan tí mo máa ṣe ni. Ẹni tí ò bá ti lè, torí pé mi ò ṣe fi ṣe nǹkan kárí mi, mo ṣe pé bọ́lọ̀ ṣe, àbí mo tọrọ owó rí pé mo fẹ́ ṣe charity? Ṣé mo wá bí ẹjọ́ ẹ ṣàánú mi o, mo fẹ́ ṣe charity? Mo sọ rí.
Hello, hello ma.
Hello, jọ, mo mọ̀ kó máa mọ díẹ̀. Ìjọ tí mo ní pé kẹ́ gba canopy, tẹ́ ẹ̀ jàjà gba canopy fáwọn tó jókòó, kí ni mo fo ìjọ rántí nǹkan tí mo ṣe?
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ gan.
Kí ni mo sọ?
Ẹ sọ̀rọ̀ mi ò bá àwọn daddy mi ò mọ̀ pé daddy Àmídé lẹ pè àti àwọn tó kù, ẹ ní pé ẹ mọ̀ pé wọ́n gba canopy, pé kí ni reason fi ní gba canopy fáwọn tó wà.
Lẹ́yìn ìgbà yẹn kọ́?
Gba canopy.
Kí làwọn nǹkan tá a máa ń ṣe fáwọn tó wá nípa ọ̀rọ̀ àti protect wọn?
A máa fún wọn ní a máa tún gba canopy dẹ̀ náà, máa fún wọn ní snacks àti drink.
Because àwọn tó ní diabetics lè wà láàrin wọn, àwọn tó láìsàn tó jẹ́ pé ẹlòmíín láti lo medication ẹ̀, ó ń wò ó pé kóun kọ́ wá sáré wá gba kinní yẹn kóun tó lọlé, ó dẹ̀ gbé medication ẹ̀ dání, kò ní lò ó torí ó fi wọ́n máa ń believe pé táwọn ò bá jẹun, so wọ́n ní máa make sure pé wọ́n jẹun, wọ́n mu drink, wọ́n mu omi. Tó ẹni tó bá fẹ́ lo medication kó tó wá lọ jókòó, máa make sure pé wọ́n jẹ nǹkan kan, máa dẹ̀ gba chair, máa gba canopy fún wọn, wọn ò gbúdọ̀ dúró sínú èrò. That's how to treat human being. Treat them as human being. Ẹ mọ iye owó tí mo fi gba canopy? Wọ́n dẹ̀ máa wà lẹ́nu ọ̀nà ni, mo dẹ̀ máa wà lórí phone throughout, wọ́n máa fi ṣe kinní yẹn ni. Tí èrò bá ti tán, ọlọ́pàá mélòó ló máa wá? Wọ́n máa gbé mọ́tò débẹ̀ ni. Máa ní tó bá ti ṣe tọ́ báyìí, máa ní ó yá, àwọn tó kù ń ta, ẹ jẹ́ kó máa lọ. Àwọn ọlọ́pàá, ẹ jẹ́ kó máa, àwọn ọlọ́pàá yẹn gan máa tún consider wọn, because ìmí lè má jẹun kó tó wá. Ẹ kò máa ṣe nǹkan jábàjábà, ẹ ní think of safety, ẹ ní think of risk assessment, ẹ ní ṣe anything, torí pé ó ti jẹ́ ìyàwó ọba. Ẹ wá àti ìgbọ́ pé wọ́n ti arrest ẹ torí pé wèrè yín rò bóyá oore ló ṣe. Ìyẹn ò kí ń ṣe oore. Ìyẹn ò kí ń ṣe oore. Kárí mi ni, kárí mi tó bú lọ́wọ́, ó make àwọn èèyàn vulnerable, ó pa àwọn èèyàn ní. Ìyẹn ò ń ṣe oore. Ìyẹn ò kí ń ṣe oore. And for those of you tẹ́ máa máa beggy beggy for charity, charity is not by force. Don't do charity if you cannot afford it. Whatever you are giving people should come from your pocket. Why must you be begging to give others? It's not compulsory. No one is forcing you to do charity. If you cannot afford it, stop begging. Stop inconveniencing people to pay you, to contribute, to give you money for charity. It's not by force. Èmi ẹ mo yàtọ̀ tí kí tó sọ pé alárìíkẹ́ ẹ̀rín, alárìíkẹ́ ẹ̀rín yẹn gan, ẹ̀rí tí mo tiẹ̀ tún tí mo tún sọ pé mi ò fẹ́ ṣe, mo ṣáà àwọn èèyàn ló ń press mi. Ojú òun tì yín ni. This same lady, ó máa kọ́kọ́ beg kọ́ fún àwọn lówó. Why must you beg for charity? Why do you have to beg people to give you money to give others? It's not compulsory. If you want to give people, give from your pocket. Give when it hurts. Tó bá hurt ẹ, give. Nǹkan tí èèyàn fi ń receive blessing nìyẹn. You cannot turn yourself to a nuisance and a beggar because you want to give others. No one is begging you. No one is forcing you. No one is coercing you to give others. Give willingly. Give from your heart and stop begging. Anyway, ẹ jẹ́ máa lọ. Mo dúró di ọlọ́pàá ẹ̀yẹn Governor Makinde, and I know Governor Makinde will not subject himself bí kò ní dàbí wèrè bíi tiyín, torí ẹ̀yin dìgbòlugi, ẹ̀yin ajá tẹ́ ẹ̀ ń sọ pé wọ́n ṣe dárúkọ governor. Governor gan mọ̀ wípé ẹni tí òun á recognize wọn bíi governor, wípé àpọ́nlé ni gan to call him out pé kí ló ń ṣẹlẹ̀, àpọ́nlé ni fún tẹ́ ẹ̀ bá mọ̀, torí ẹ ọ̀pọ̀lọpọ̀ yín, ọpọlọ ẹja, ọpọlọ ràkúnmí, ọpọlọ táwọn jíyàn òyàn mú, ọpọlọ ìdín, òun ló wà lọ́pọlọ yín. Otherwise, tí ò bá jẹ́ yẹn, ẹni máa ní why mentioning the governor? In fact, it's a pride to the governor wípé àwọn èèyàn recognize ẹ pé ah, nǹkan ṣẹlẹ̀, wọ́n dẹ̀ fẹ́ hold them accountable, wọ́n fẹ́ hold them responsible. It should be a thing of pride to him. Ọ̀pọ̀ ẹ̀yin ọlọ́pọlọ tàwọn jí lẹ́pẹ́ tàwọn jí yànmùyánmú máa ń ṣeré nínú ọpọlọ yín yẹn, òun lè ṣe sọ pé why calling the governor? You're stupid. À ń fẹ́ kẹ́ bring gbogbo àwọn tó bá àwọn corporate yẹn tó kíní o. Àdẹ̀ à ń retí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ṣe nǹkan tó ṣẹlẹ̀, àwa mọ tá a máa ṣe ń sí. A ní fídíò yẹn lọ́wọ́. Bí mo ṣe rí jágajàga yìí, ẹ gbàgbé ẹ, tí n bá kọlẹ̀kùn nílùú ìwọ̀n ṣì fún mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí mi ò ń ṣe nuisance. I look after people. I pay my tax. I've never committed any crime in this country. So tí n bá sọ fún, tí n bá kan ẹni ilẹ̀kùn nínú ìlú yìí, wọ́n máa ṣí fún mi. Ẹ gbá rò pé á torí pé ó ń wọ kínní. I swear to God, ìlú yín lẹ̀ tí kí n down. Typical example, ìkan mo fẹ́ dì pẹ̀lú ẹ̀ nínú wọn lánàá, ẹni wọ́n bá bẹ̀bẹ̀ ni. Mo ti ṣe update yẹn tẹ́lẹ̀, wọ́n bá bẹ̀bẹ̀ ni. Hello?
Hello?
Mo fẹ́ expose ẹ̀, wọ́n bá bẹ̀bẹ̀ ni. Hello, mo ń gbádùn yín.
Hello?
Hello.
Hello, Sister Yinka.
Mo ń gbádùn yín, sir.
Hello?
Hello, mo ń gbádùn yín. Wọ́n bá bẹ̀bẹ̀ ni.
Tí n bá kọlẹ̀kùn nínú ìlú yìí, bí mo ṣe rí jágajàga iṣẹ́ mi, Ọlọ́run, mo máa first line ni, "My name is so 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 so, I'm a registered mental health nurse with NHS UK." Ah, wọ́n máa dá mi lóhùn kíákíá. Kẹ́ kó sì dànù ìlú yín lẹ̀ tí ẹ lè rò bí akíní kan pé wọ́n tẹ̀ rí pé mò ń tọ́jú èèyàn, wọ́n máa dá mi lóhùn. So àwa ń dúró ká wo nǹkan tẹ́ fẹ́ ṣe. Ṣebí àwọn tó wà involve ń wá sí ìlú yìí, àmọ́ tá a máa ṣe náà, àmọ́ tá a máa ṣe aláwọn fídíò yẹn lọ́wọ́, ní interview, ní gbogbo ẹ̀ lọ́wọ́ náà, àmọ́ tá a máa ṣe. Hello.
Hello, Sister Yinka.
Mo ń gbádùn yín.
Yà, ẹ ṣe gan pẹ̀lú ìgbésẹ̀ tẹ́ gbé yẹn. Gbogbo àwọn tó bá drag yín pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ń sọ, wọn ò ní jèrè, Sister Yinka. Ẹ má jẹ́ iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ òótọ́ àti ìfẹ́ Ọlọ́run àti ìtọ́sọ́nà Ọlọ́run lẹ̀ ń ṣe. Títí báwo lèèyàn ṣe fẹ́ ṣe charity tá máa bẹ̀bẹ̀, tá máa tọrọ sàmà, Sister Yinka? Wọ́n ti sọ di iṣẹ́, wọ́n dẹ̀ ti sọ di business.
I don't know how comfortable you feel begging. Honestly.
Anybody tó bá drag yín, Sister Yinka, Ẹ má ní sùúrù pẹ̀lẹ́ nìkankan, èpè ní kẹjẹ ká máa fún wọn.
I don't know. I don't know how you feel so comfortable begging to do charity.
Iṣẹ́ tó àwọn tó bá níṣẹ́ tẹ̀ ń ṣe bí àwọn nínú, Sister Yinka, Ọlọ́run á máa fogun.
Charity is giving alms. You're supposed to do it willingly from your heart, not inconveniencing other people to do charity. It's not by force. No one is forcing you.
It's not by force. It's not by force.
It's not by force to do charity.
Wọ́n fẹ́ fi make popularity ni, popularity náà fẹ́ fi make, Sister Yinka. Popularity náà fẹ́ fi make, my sister. Popularity náà fẹ́ fi make. À ń gbádùn yín, à ń gbádùn yín, Sister Yinka.
Ìgbà tí mo lọ gbé obìnrin tí mo ní kí tí mo pariwo tí ambulance lọ gbé lé, ó yẹ kí n wá, wọ́n ní kí n lọ kí n bá wọn raise owó. Mo ní, "I'm not gonna raise any money on my platform. I won't do that." Mo rí àwọn fans mi kan tó ní àwọn ready láti help. Mo ní, "No, I don't do that on my platform." Owó tí mo ní lọ́wọ́ ara mi ni mo fún wọn. Mo fún wọn lọ́wọ́ lọ́wọ́ ara mi. Mo dẹ̀ fáwọn tó help ẹ̀ lówó lọ́wọ́ ara mi. Mo ní, "No, I'm not gonna bring that to my platform," because wọn ò bẹ̀ mí, wọn rán mi. Charity is giving alms and it should come from your mind. It should come out of your pocket. Don't beg. Stop begging to do charity. Nobody is forcing you. Tẹ́ ẹ̀ bá ja olè, tẹ́ ò rí olè ń bẹ̀ tí kì í ṣe pé fi ń ja olè. Stop begging people to do charity. Stop asking for charity money. Spend from your pocket. Spend from your hard-earned money. Stop begging people for alms to do charity. Olè ní. Olè. Nobody is forcing you. Nobody is coercing you to do charity. Charity is not supposed to be a work. Go and work. If you do not work, if you are not working, if you don't have surplus, you don't have to give others. No one is coercing you to give. Stop. Ẹ má máa jalè by style. Ẹ má di oníbàárà bàbí àlà by style. Ẹ má live above your means by style. Use your money, your hard-earned money to do charity. Stop. Ẹ má, don't become a nuisance nítorí pé ó fẹ́ ṣe charity. It's not compulsory to do charity. No one is begging you to give if you cannot afford it. No one is coercing you to give if you cannot afford to give. When you beg to do charity, show off ló fẹ́ ṣe. When you beg to do charity, kò sí oore mọ́nú ẹ̀. Charity is to come from your heart. Wàá dẹ̀ bẹ̀ Ọlọ́run pé, Ọlọ́run, nínú àìní mi mo ti ṣe, bá mi fọ. Nítorí ẹ̀ ní obìnrin oníkólòbó tó ní kinní kan tó ní Ọlọ́run bless ẹ̀jẹ̀ ni tó ní púpọ̀ lọ. Spend from your hard-earned money. Some of you will see that you are not working, you are not doing anything, because you know you can bamboozle people. I mean people. You know you can beg. You know how to talk, to manipulate people to give you money. Ẹ gba 1,000, ẹ spend 200. Olè níyín, olè. Torí ẹ̀ lọ́lọ́run ò ṣe lè bù tí kólòbó òróró yín máa gbẹ ni. Ọlọ́run kò lè enlarge coast yín torí ó lè lẹ́ ń fi charity yín jà. Henceforth, stop begging for charity. Use your money to do charity, to give people, and that is how it should be. You shameless people, you shameless goats, tẹ́ ń bẹ̀bẹ̀, tẹ́ máa bẹ̀bẹ̀, máa tọrọ owó for charity. Use your money to do charity. Ó dàbọ̀. Ẹ lọ ṣe show fún mi o. You know I don't give saucepan. Go and do a show for me. I don't care. I'm a fearless lioness. Kò sí nǹkan tó ń ṣèkì mi. Ẹ lọ ṣe show fún mi. Ó dàbọ̀. Governor Ṣèyí Mákindé, you should be proud of me and you should be proud of yourself. Ipe mo tiẹ̀ call you out.
Because mo recognize the fact that you are a leader. Please do the needful. Ẹ káàsán.